Mo kí gbogbo ilé o. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Gbogbo ẹ̀yin diaspora, gbogbo ẹ̀yin tí ẹ̀ ṣalátìlẹ́yìn kí Yorùbá Nation kó má wálẹ̀, mo kí yín o. Orúkọ mi ni Saoty Igboho. Èmi ni ẹni tí mo wà ní lánàá nígbà tí fíìmù yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ilé ni wípé mò ń gbọ́rọ̀ lọ́tùn lósì wípé wọ́n ní àwọn kan ló ń lò mí, pé bóyá mo fẹ́ gbàbọ̀dè. Kò rí bẹ́ẹ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ rò wípé gbogbo ìgbà tí mo ti ń ṣiṣẹ́ fún Yorùbá Nation, mi ò dalẹ̀ rí. Mi ò dẹ̀ ní fẹ́ dalẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ n rírú ẹ̀. Tẹ bá lọ wo gbogbo rally tí mo ṣe káàkiri state by state tí mo máa ń jáde, ó ti mọ́ mi lára bí mo ṣe máa ń pariwo nìyẹn. Mo yẹ máa ń pariwo nìyẹn. Bàbá Olú Mike, Babalọlá JP tí máa pariwo, Bàbá Sunday Igboho Òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú, Bàmí Akíntóyè, Ìyá Onítìrí, ó ti mọ́ mi lára, inú ẹ̀jẹ̀ mi ló wà, mo ṣe máa ń pariwo nìyẹn pé iṣẹ́ yín ń tẹ̀síwájú, àtúntí wà níbà tí wà níbà yìí o. Tí n bá fẹ́ gbàbọ̀dè fọ́mọ, ṣe bí èmi mo ti ṣe fídíò ńgbà kan tí mo cover ojú mi, mo ṣáà mú irinṣẹ́ lọ. Ṣùgbọ́n ìgbà tó di bí wípé everybody ti jápa, tán ti lé anybody lọ. Àwa tó kù, èmi àti bọ̀bọ́ yìí tó kù tá ń lé wọn lọ, tá ń lé wọn lọ, tá ń fi ìgò lé wọn, tá ń fi iṣẹ́, tá ń pursue wọn pé kí nǹkan ṣáà má ṣẹlẹ̀. Ẹgbẹ́ mi náà ti drop bọ̀bọ́ yìí náà. Inú mi bàjẹ́. Èmi gan ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ bí mo ṣe ṣojú lẹ̀, fìlà orí mi àti cover orí mi ò rí anything. Ṣé tí n bá fẹ́ gbàbọ̀dè fún ọmọ Yorùbá, ṣé màá ṣojú mi lẹ̀ ni? Mi ò lè gbélé, mi ò lè gbé tá mo ṣe wà yìí, family mi wọ́n safe. Àwọn DSS wá lé mi láago 2 òru, Ọlọ́run ló ní kí wọ́n ti kúrò ládùúgbò. Aago 5 náà tó lọ, àwọn èèyàn ló fún mi ní information. Wọ́n lọ gbé ọ̀rẹ́ mi kan, òun ló mú wọn lọlé. Ṣé tí n bá fẹ́ gbàbọ̀dè, màá tún wá ṣojú tèmi lẹ̀, màá tún máa dárúkọ ara mi? Kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká rò dáadáa. Mo dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé wọ́n force mi wọnú Yorùbá Nation. Fún ara mi ni mo fara mi kalẹ̀. Tí mo dẹ̀ fi gbogbo ọjọ́ ayé mi ṣe débi pé ó gbaṣẹ́.